Fìtí gbọ́ ìròyìn àsìkò, àṣà àti orin àgbọ̀ ọ̀gbọ́tán. Ìkànnì Àlẹ́ Ìyámọ̀yé TV rédíò ní ẹ fojú fetí ló ń jẹ ayọ̀. Kùlùkùlùṣẹ́ òjò tí balùwẹ̀ ṣẹ́wọ̀wọ̀. Ẹ gbọ́ kí làwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lójú àwọn ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa káàkiri Ẹ̀gbá àti ní tìbútòrò orílẹ̀-èdè wa. Ò sí ń bẹ̀ oníbò náà ti pín kẹ́tì tí yín ọmọ bá di sí i làwa ṣe wà ní hàn níkànnì amílẹ̀ jẹjẹ nù Àlẹ́ Ìyámọ̀yé TV rédíò láti jẹ́ kẹ́ ẹ mọ bó ti ń lọ ojú òhun tó. Bẹ́ẹ̀ ni ìròyìn ojú òhun tó ní ó mọ̀ dé sétí gbọ̀nyìn níkànnì Àlẹ́ Ìyámọ̀yé TV rédíò ní gbogbo ọjọ́ ọ̀sẹ̀ láti aago 8:30 òwúrọ̀ sí 9:00 gbẹ̀rẹ́. Ẹ má mí sí ẹ̀.
Ogún, ohun tí a fi sílẹ̀ fún àwọn ọmọ láti pín lọ́jọ́ tá a bá rí ilé ogbó. Ogún, ọ̀kan lára òǹkà Yorùbá. Igbe, ká tẹ̀dí mọ́lẹ̀ ká kébò sí tò, a ò ní rí níyùn. Igbe, ọ̀kan lára oṣù, ìyẹn oṣù kẹrin. Ọ̀rọ̀, ìṣẹ̀mí mìíràn lágbo àwọn àǹjọ̀nú. Ọ̀rọ̀, ìwì, èdè, gbólóhùn tá a fọ̀ jáde níkà ọ̀fun. Ṣé Yorùbá tòun ti gbólóhùn onípọ́nna lọ́lọ́kan òjọ̀kan? Ibi tí a bá ti ní oníkálukú ni yóò ṣàpèjúwe eléyìí tí à ń wí gan-an nínú wọn. Ṣé làáhàn mí làáhàn mí ní bàtà ké ló tún fẹ̀. Ojú ntòrè yìí ní ìkànnì Àlèyámọ̀ TV and Radio nílùú Abẹ́òkúta. A kú ojúmọ́, a kú ojúmọ́, a kú ojúmọ́ mọ́. Ọ̀dẹ̀ òdùnbí lágbára Ọlọ́run òkèlè wa a kú máa pọ́n dòǹdẹ̀ fọ́ bí àdídùn. Ojú ntó nìròyìn, ìròyìn lójú ntó ní ìkànnì Àlèyámọ̀ TV and Radio. Kátàrí kókó sóde, a ọ̀rọ̀ jọ mùsùlùkùn. Kókó àkọ́kọ́ rèé níbi àti kàmọ́nú ìwé ìròyìn The Punch tó ń sọ wípé òfin awúrúju lẹ̀ ń ṣàmúlò rẹ̀ o pẹ̀lú àṣẹ àbádì tí ẹ̀ ń pa ní ẹ̀ka àjọ tó ń rí sí ètò ìdájọ́ nílẹ̀ Nàìjíríà. Àgbà ẹgbẹ́ òṣìṣẹ́ nílẹ̀ Nàìjíríà, ìyẹn ẹgbẹ́ òṣìṣẹ́ NLC, àwọn náà sọ eléyìí. Kí ló fà sábàbí ọ̀rọ̀ ẹ gbọ́ bákòókò bá tó. Àkòrí kan náà lélẹ́yìí nínú ìwé ìròyìn The Sun tó ń sọ wípé ní ìpínlẹ̀ Ògùn, ẹgbẹ́ òṣìṣẹ́ wọ́n dí gágá dí gàgà ọ̀nà lánàá níbi wọ́n ti kàn síjọba àpapọ̀ pé ẹ mọ ohun tó yẹ ní ṣíṣe o, gbogbo àwọn ẹbu ìfọpo tó ti dẹnu kọlẹ̀ nílẹ̀ Nàìjíríà ẹ ṣàtúnṣe ẹ. Kí láǹfààní ẹbu ìfọpo tí a ní tí ò ṣiṣẹ́ mọ́ tó sì jẹ́ pé ìyà ń jaráàlú. Àkòrí kan náà rèé níbi tí eléyìí ti ń sọ pẹ̀lú ti ètò ìdìbò ti ọdún yìí tó ti wáyé kọjá ò, tó ń sọ pé kò sí nǹkan tí àjọ tó rí sí ètò ìdìbò nílẹ̀ Nàìjíríà máa fi pamọ́ fún àwọn aráàlú. Kedere gbangba la wà. Yakubu ló ṣe léyìí. Ìwé ìròyìn Vanguard ló ṣe atọ́nà wa ní àárọ̀ òní. Bákan náà, àkòrí kan náà lélẹ́yìí níbi tí ó ti ní í ṣe pẹ̀lú ti yíyọwọ́ kúrò lórí owó ìrànwọ́ orí epo tó sọ pé ètò ìṣèjọba Tinubu ti já àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kulẹ̀. Ó tán bí ó tán, ojú gbogbo wa ti ń já o. Ẹgbẹ́ òṣèlú PDP àwọn náà sọ eléyìí nínú ìwé ìròyìn Daily Independent. Bákan náà, àkòrí kan náà lélẹ́yìí níbi tí ó ti ń sọ wípé ní tàwa ń tàwa o, a kì í gbowó lọ́wọ́ àwọn tó bá ní ìpèníjà ara nílé ẹ̀kọ́ ifáfitì wa o. Ilé ẹ̀kọ́ ifáfitì wo àti pé ta ló ń sọ̀rọ̀? Gíwá ilé ẹ̀kọ́ fáfitì kan ló sọ eléyìí. Ẹ gbọ́ bí àkókò bá tó. Ìwé ìròyìn People's Daily ló sì ṣe atọ́nà wa ní àárọ̀ òní. Bákan náà, inú ìwé ìròyìn The Punch náà ni mo tún padà sí níbi tí ó ti ń sọ pé ẹgbẹ́ òṣìṣẹ́ nílẹ̀ Nàìjíríà wọ́n ti so ìyanṣẹ́lódì wọn rọ̀. Ìyẹn ìyanṣẹ́lódì tí wọ́n ti ń pète pèrò rẹ̀ pé àwọn kàṣà ìgùnlé, ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ̀yìn wọ́n ti so ìyanṣẹ́lódì wọn rọ̀. Kí ló fa sábàbí tí wọ́n fi tún ìpinnu wọn pa? Ẹ gbọ́ nínú ìwé ìròyìn The Punch ní àárọ̀ òní. Eléyìí náà ó farahàn nínú ìwé ìròyìn Vanguard níbi tí a ti kà á tó sọ pé ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, Ní báyìí, ó dá wa lójú tó àdá pé a máa borí níwájú ìgbìmọ̀ tó rí sí awuyewuye tó jẹyọ lákòókò ètò ìbò ààrẹ. A máa gba ẹ̀tọ́ wa padà. Gbogbo wàhálà àti ìyà tí ẹ ti ń jẹ lábẹ́ ètò ìṣèjọba ẹgbẹ́ òṣèlú APC, a máa nu omijé yín nù padà. Àwa ní olùgbàlà, a máa gbà yín là. Ẹgbẹ́ òṣèlú PDP àwọn náà sọ eléyìí nínú ìwé ìròyìn Vanguard. Kí ló ìròyìn eléyìí ní kókó kí n fi káàdì kókó kòkòkò ló kó nílẹ̀ ibi tí a ti kà á tó ti gbomijé lójú ẹni ò tó sọ pé ní ìpínlẹ̀ Ondo, bàbá kan jẹ́lẹ̀sí lákòókò tí ó ń du ẹ̀mí ọmọ rẹ̀ kó má bàa kú o, nígbà tí ògiri dà wó lu bàbá àti ọmọ yìí. Ṣùgbọ́n ó ṣe ní láàánú látàrí àrọ̀rọ̀dá òjò, ṣùgbọ́n bàbá yìí ó jọ́ lọ́hùn nípè. Eléyìí àti àwọn tí a ti kọ́kọ́ náà ń bẹ̀ ni a ó máa kà sí tí ìgbọ́ wa fún ti òní. Ọládòkè Adéolú olórúkọ tèmi, èmi lọ́mọ bá gúnlóyè bí òyìnbó ogun lẹ́yìn àgbéṣẹ̀yẹ ọmọ òyọba yíyì lóyì ọ̀fẹ́rẹ́ gẹ̀gẹ̀ lójú ọjà. Lẹ́yìn náà a ó wá wọnú kùnkùndùn ìròyìn lóní sàn-sàn.
Gbogbo aláfẹ́ tó gbayì, tó fẹ́ wọṣọ yìí, ṣoge tó bágbà mu ló ń kọjá.
Ẹ káàbọ̀ padà, ojú ìtòrè yìí ní ìkànnì Àlìyámọ́ TV and Radio nílùú Abẹ́òkúta. Káwá ònú kùnkùndùn ìròyìn lóní sàn-sàn. Ṣé kábíyèsí ń fi ẹ̀tọ́ akọ́dà du akọ́dà? Akọ́dà ní òun máa fi ẹ̀hónú hàn. Babalóòṣà ní ó lòdì sófin nítorí alálẹ̀ àbínú gbé akọ́dà bá lè fi ẹ̀hónú hàn. Ìgbà wo ni akọ́dà kò ní hùwà ìbínú? Àdíá fún ìròyìn yìí níbi tí a ti kà á nínú ìwé ìròyìn The Punch pé ẹni tó jẹ́ akọ̀wé gbogbogbò fún ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ nílẹ̀ Nàìjíríà yẹ Emmanuel Ugboaja, ó ti sọ fún gbáfúngbé ọ̀rọ̀ lánàá sí ẹni tó jẹ́ akọ̀wé àgbà lẹ́ka iṣẹ́ òun àjọ torí sí ètò ìdájọ́ nílẹ̀ Nàìjíríà, ìyẹn akọ̀wé wọn Jẹ́dí Àgbà, lórí ohun tó pè ní òfin awúrúju òun òfin ayédèrú ọmọ ìyá àgbélẹ̀rọ léyìí tó lò láti ṣe ìdálọ́wọ́kọ́ fún àwọn òṣìṣẹ́ lẹ́ka ètò ìdájọ́ léyìí tí kò fààyè gbà wọ́n láti jẹ́ kí wọ́n kópa nínú ìwọ́de ẹ̀hónú tó jẹ́ alálàáfíà tí wọ́n ṣe ní àná. Ugboaja báwọn tí wọ́n ṣe ìpàdé sọ̀rọ̀ níwájú Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà nílẹ̀ Nàìjíríà yẹn nílùú Àbújá tí ṣe olúùlú ilẹ̀ Nàìjíríà o. Ó ní nǹkan tí èèyàn kò bá mọ̀ ṣe àgbà èèyàn o. Ó ní ó yẹ kí òfin yé àgbà dáadáa o. Ó ní ìdí rèé táwọn fi yà sí ẹ̀ka tó rí sí ètò ìdájọ́ àti láti jẹ́ kí òye rẹ̀ yé wọn dáadáa. Ẹgbẹ́ òṣìṣẹ́ NLC àti ẹni tó jẹ́ agbẹjọ́rò wọn fẹnu kò, ìyẹn Fẹ́mi Fálànà, níbi wọ́n ti bára wọn tàkúrò gun ọ̀rọ̀ nínú àwọn ìròyìn látàrí abala òfin tí àgbà ṣàmúlò. Ó ní nǹkan yìí kò báradé bó tilẹ̀ wọ́n kéré mọ́ o, nítorí pé ó yẹ kí àwọn èèyàn náà lẹ́tọ̀ọ́ láti jáde láti fi ẹ̀hónú wọn hàn. Ìwé ìròyìn The Punch ló sì ṣe àtọ́nà wa ní àárọ̀ òní. Bákan náà, mo tún mú ìròyìn eléyìí níbi tí ó ti ní í ṣe wò pẹ̀lú ti ètò ìwọ́de ẹlẹ́hónú tí ó wáyé.
Wáyé ní àná láti ọwọ́ ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ tó fi mọ́ ẹgbẹ́ àwọn olókoòwò nílẹ̀ Nàìjíríà o, níbi tí a ti kà á tó sọ pé lẹ́yìn wákàtí 24 tí àgbáríjọpọ̀ ẹgbẹ́ òṣìṣẹ́ àti ẹgbẹ́ olókoòwò gùn lé ìwọ́de ẹlẹ́hòónú látàrí owó ìrànwọ́ orí epo tí wọ́n yọ kúrò. Ní báyìí, ẹgbẹ́ náà ti jẹ́ kó di mímọ̀ pé lọ́wọ́ tí àwọn wà yìí, àwọn ti so ìyanṣẹ́lódì àwọn rọ̀ o. Ààrẹ ẹgbẹ́ àwọn olókoòwò nílẹ̀ Nàìjíríà yẹn, Festus Osifo, wọn ló jẹ́ kí nǹkan yìí kó di mímọ̀ o lákòókò tí àwọn oníròyìn fi ọ̀rọ̀ wá lẹ́nu wò lórí ẹ̀rọ móhùnmáwòrán kan ní ìpínlẹ̀ Èkó ní àárọ̀ òní gangan tí ṣe Ọjọ́bọ̀ ló kéde rẹ̀ o wípé ní báyìí wọ́n ti so ìyanṣẹ́lódì náà rọ̀ o. Ó ní nígbà tí àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ ṣèpàdé pẹ̀lú ààrẹ Bọ́lá Ahmed Tinubu lánàá nílùú Àbújá, ó ní wọ́n fẹnukò láti ṣe àwọn ìmúṣẹ lára àwọn ohun tí wọ́n ti kọ́kọ́ fi ẹnu kò lé lórí ṣáájú. Ó ní tó sì jẹ́ pé ní kíákíá báyìí ni ìjọba sọ pé àwọn máa gbé ìgbésẹ̀ o. Ó ní eléyìí ló fà á tí ẹgbẹ́ òṣìṣẹ́ fi pinnu o wípé kí àwọn kúkú sì so ìyanṣẹ́lódì wọn náà rọ̀. Ìwé ìròyìn The Punch ló ṣe àtọ́nà wa ní àárọ̀ òní. Bákan náà, mo tún ta kọ́ṣọ́kọ̀ṣọ́kọ́ṣọ́, mo lọ mú ìròyìn eléyìí níbi tí a ti kà á tó sọ pé kò sí ẹni tí a máa dì lókùn tí kò ní í ṣenú gbẹ̀du. Adá fún ìròyìn yìí níbi tí a ti kà á pé àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ nílẹ̀ Nàìjíríà ìyẹn NLC lẹ́kùn ti ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti dí gágá dí gàgà àwọn ojú ọ̀nà lánàá tó ṣe pàtàkì nínú ìwọ́de tó wáyé o látàrí ìnira tí wọ́n ń kojú látàrí àwọn ìnira tó jẹyọ lẹ́yìn yíyọwọ́ kúrò lórí owó ìrànwọ́ orí epo níbi ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ṣe kéde rẹ̀ lọ́jọ́ tí wọ́n ń búra fún o. Bákan náà làwọn ẹgbẹ́ òṣìṣẹ́ yìí ni wọ́n ti wá kàn sí ìjọba o pé kí wọ́n tún àwọn ẹbu ìfọpo ṣe o léyìí tí wọ́n wà ní ìlú Warri, ìlú Port Harcourt àti ìlú Kaduna o. Wọ́n ní kí láǹfààní àwọn ẹbu ìfọpo wọ̀nyí níbi tí ó ti dẹnu kọlẹ̀ láti ọdún pípẹ́. Wọ́n ní tí wọ́n bá lè ṣe àgbéǹde àwọn ẹbu ìfọpo wọ̀nyí, kò ní sí ìnira tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yóò máa dojúkọ o láti máa ta epo ní ọ̀hán gógó. Wọ́n ní ní báyìí ó ti dé ojú ẹ̀ báyìí kí ìjọba àpapọ̀ wọ́n tètè ya gbé ìgbésẹ̀ láti mọ ohun tó yẹ ní ṣíṣe o. Àwọn ẹgbẹ́ NLC léyìí tí wọ́n jáde lọ́pọ̀ yanturu lánàá, wọ́n kàn sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu pé kó tètè padà sẹ́yìn lórí àwọn òfin tí wọ́n pè ní òfin tí kò bára rẹ̀ o, tó sì jẹ́ pé wọ́n ṣàpèjúwe òfin náà gẹ́gẹ́ bí òfin tí ó ń jẹ́ kí àwọn èèyàn máa kú ìṣẹ́, kí wọ́n máa lálàṣí nínú ìyà àti òṣì. Oríṣiríṣi àwọn ọ̀rọ̀ ni wọ́n kọ sínú àwọn pátákó tí wọ́n gbé gúnwọ̀ o bí wọ́n ti ń gbé káàkiri ìlú láti olùlé ẹgbẹ́ NLC tó wà ní Lẹ́mẹ̀, tí wọ́n sì doríkọ iléeṣẹ́ gómìnà tó wà lókè Mọ̀sán nílùú Abẹ́òkúta tí ṣe olúlu ìpínlẹ̀ Ògùn. Lára àwọn nǹkan tí wọ́n kọ sínú àwọn pátákó náà ni àtìrí: ẹ jẹ́ kí àwọn akúṣẹ̀ẹ́ rímú mì, ẹ má fún wọn lọ́rùn pa, ẹ dẹ́kun láti máa kó epo bẹtiró wọ̀lú láti ilẹ̀ òkèèrè, ẹ fún àwọn tí ó jẹ́ ẹ̀tọ́ òṣìṣẹ́ ní ẹ̀tọ́ wọn o. Bákan náà ni ó jẹ́ kó dimọ̀ pé ní báyìí kí wọ́n dákun láti máa ní àwọn aráàlú lára. Ìwé ìròyìn Sun ló ní púpọ̀ ìròyìn yẹn ní àárọ̀ òní. Bákan náà, mo tún náwó mú ìròyìn eléyìí o níbi tí a ti kà á tó sọ pé ẹgbẹ́ òṣèlú People's Democratic Party PDP àti ẹnìkan tó ti jẹ́ adíjedupò sílé ìgbìmọ̀ aṣòfin nínú ẹgbẹ́ òṣèlú PDP lákòókò ètò ìdìbò gbogbogbò tó wáyé ní ọjọ́ 15 oṣù kejì ọdún yìí ní ìpínlẹ̀ Kano, wọ́n ti ṣàlàyé ọ̀rọ̀ pé ètò ìṣàkóso ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ti já àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kulẹ̀ o. Wọ́n ní ní báyìí ojú gbogbo èèyàn ti wá já níbi tí wọ́n ti ń kábàámọ̀ wípé kí ni àwọn ṣe lè fún láti yan ààrẹ Bọ́lá Ahmed Tinubu gẹ́gẹ́ bí ààrẹ látàrí àwọn Àṣẹ tó pa ò léyìí tó sì ti ń ṣàkóbá fún ètò ọrọ̀ ajé nílẹ̀ Nàìjíríà o. Nígbà tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ ní gbọ̀ngàn àwọn oníròyìn ní ìpínlẹ̀ Kánò lọ́hùn-ún, ẹni tó jẹ́ agbẹnusọ fún ẹgbẹ́ náà yẹn, onímọ̀ ẹ̀rọ Ahmed Rufai Dagumawa, ó fojú burúkú wo bí epo bẹtiró ṣe gbó lórí o àti bí owó láwọn ilé ẹ̀kọ́ nílẹ̀ Nàìjíríà, ìyẹn ilé ẹ̀kọ́ fáfitì, níbi wọ́n ṣe gbówó lórí gegelege tó ti wá di láńpeléke báyìí. Ó ní gbogbo nǹkan yìí ó ti kó bá ètò ọrọ̀ ajé o. Ó ní ara ti ní àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà púpọ̀ púpọ̀ ní ètò sì ti dojú góńgó báyìí. Ó ní ní báyìí ara ti ṣẹ̀ ń kọ́, ara ò lè gbà mọ́ o. Bákan náà ló gbóríyìn fún ẹgbẹ́ òṣìṣẹ́ ní ìpínlẹ̀ náà o níbi wọ́n ṣe jáde ní wọ́ọ́rọ́wọ́ láìsí pé bóyá wọ́n ń fa wàhálà òun rògbòdìyàn lákòókò tí wọ́n jáde fún ìwọ́de ẹ̀hónú tí wọ́n ṣe ní àná òde yìí. Bákan náà ló tún jẹ́ kó dimọ̀ o pé ó jẹ́ ohun tó dunni púpọ̀ púpọ̀ pé ètò ìṣèjọba ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, ó ń fojú àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà rí màbo látàrí àwọn òfin òun àṣẹ awúrúju léyìí tí ó jẹ́ kí ara máa ní àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní ní báyìí, bá a fẹ́ bá a kọ̀, ojú àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ti ń jà o pẹ̀lú ìnira tí wọ́n ń kojú nínú eléyìí tí ó jẹ́ pé ẹgbẹ́ òṣèlú APC ni wọ́n ń léwájú nínú ètò ìṣèjọba. Ìwé ìròyìn Daily Independent ló sì ní púpọ̀ ìròyìn yẹn ní àárọ̀ òní. Ká kọjá lọ sí ẹ̀ka àpolówó ọjà wa, ká lọ kùnà mú un tàǹtà. Lẹ́yìn náà a ó máa tẹ̀síwájú lórí ìròyìn ojú ntó. Ojú ntó nìròyìn, ìròyìn ojú ntó ní ìkànnì Àlìyámọ̀ TV and Radio nílùú Abẹ́òkúta. Ẹ má gbàgbé pé ẹ lè gbé ọjà yín wá láti wá polówó ẹ̀ ní ìkànnì yìí. Ṣé ẹ tà ní tà kọ́ mọ̀nàkó kó tó tà? Lágbára Ọlọ́run, á jèrè, kódà á tún fi rí jẹ̀kọ́. Ọ̀fẹ́rẹ́ gẹ̀gẹ̀ ojú ọjà.
Gbogbo aláfẹ́ tó gbayì, tó fẹ́ wọṣọ yìí, ṣoge tó bá gbà mu ló ń kọjá lọ sí of Ziana. House of Ziana, the name I know when we talk of top-notch fashion, quality materials and class. House of Ziana lẹ́tí máa rójúlówó Turkey wears, Egypt and Malaysia, Dubai, àwọn designer bags lóríṣiríṣi, àwọn ìtẹ̀lẹ́ tí wọ́n fa wọ original ṣe, àwọn aago kájọ́ tó ń ka wákàtí ọjọ́, designer sunglasses and perfumes, pẹ̀lú àwọn gbogbo nǹkan tóbìnrin àsìkò fi ń gbáfẹ́ lògbà. Mo débẹ̀, ojú mi ń ṣe kámi-kàmì-kámi, èmi ni ó rà, èmi ni ó mú. Gbogbo ẹ̀yin mùsùlùmí ẹlẹ́sìn tẹ́ gbòógè gbọ́npa wá nílò jàlábíà, hijab àti àbáyà lóríṣiríṣi. House rí gbogbo ẹ̀ rà. House of Zion, 2 Ọlọ́run Ṣògo Road, adjacent Redeemed Church, Agape Parish, Ọlọ́run Ṣògo, Abẹ́òkúta. Lórí Instagram, House of Ziana, 08165688618. House of Ziana, ilé ìtajà tá a ti ń tojúlówó aṣọ àti nǹkan aṣaralóge tí ń gbéni níyì. Gbogbo aláfẹ́ tó gbayì, tó fẹ́ wọṣọ igi tó bá gbà mú.
Ẹ káàbọ̀ padà. Ojú ntó níròyìn, ìròyìn lójú ntó ní ìkànnì Àlìyámọ̀ TV rédíò nílùú Abẹ́òkúta. Ká tẹ̀síwájú nínú ìròyìn níbi tí a ti mú ìròyìn eléyìí tó sọ pé ẹni tó jẹ́ gíwá òun ọ̀gá àgbà nílé ẹ̀kọ́ olùkọ́ni àgbà ti ilé ẹ̀kọ́ ifáfitì Sàádàtù Rẹ́mí ní ìpínlẹ̀ Kánò lọ́hùn-ún, ìyẹn ọ̀jọ̀gbọ́n Yàyà Isa Bunkure, ó ti sọ̀rọ̀ lánàá o pé ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ gbà ní ilé ẹ̀kọ́ náà ló ń ṣe fún àwọn èèyàn, ní pàtàkì àwọn tó ní ìpèníjà ara o. Ó ní ẹnikẹ́ni tó bá ní ìpèníjà ara tí ó ní ẹ̀kọ́, tó ní ẹ̀tọ́ tàbí tí ó fẹ́ láti kọ́ ẹ̀kọ́ nílé ẹ̀kọ́ ọ̀hún, ó ní ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ ní àwọn ṣe o, nítorí pé àwọn kì í gba owó ilé ẹ̀kọ́ lọ́wọ́ wọn o. Ó sọ̀rọ̀ yìí lákòókò tí ó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ lákòókò tí wọ́n ṣe àbẹ̀wò sí ní ilé ẹ̀kọ́ náà o, lákòókò tí ẹgbẹ́ àwọn oníròyìn nílẹ̀ Nàìjíríà lọ ṣe àbẹ̀wò sí ní ọ́fíìsì rẹ̀. Ó ní tó fi mọ́ àwọn owó òforúkọsílẹ̀ àti owó ilé ẹ̀kọ́, ó ní ọ̀fẹ́ ní gbogbo rẹ̀ bá dé wò fún gbogbo àwọn tó bá ní ìpèníjà ara. Ó ní kì í ṣe ẹni tó jẹ́ ọmọ ìlú yìí nìkan o ló lẹ́tọ̀ọ́ sí nǹkan yìí. Ó ní ibikíbi tí ẹni bẹ́ẹ̀ kò bá ti wá nílẹ̀ Nàìjíríà, ó ní ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ ni àwọn máa ń ṣe fún irúfẹ́ ẹni bẹ́ẹ̀ o. Ó ní ó wà fún gbogbo èèyàn. Ó.
Ó ní ó dá lé orí pé owó ilé ẹ̀kọ́ yìí tó fi mọ́ pé a ṣẹ̀ ń fi orúkọ sílẹ̀ pé ọmọ ṣẹ̀ṣẹ̀ fẹ́ wọlé ẹ̀kọ́, tó bá jẹ́ pé ọmọ tó ní ìpèníjà ara. Ó ní irúfẹ́ èyíkéyìí èèyàn láì fi ti ẹ̀sìn tàbí ti ẹ̀yà ṣe o tàbí ti èdè. Ó ní ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ ní àwọn ṣe o. Ó ní 15,000 ìyẹn ₦15,000 làwọn ń gbà lọ́wọ́ akẹ́kọ̀ọ́ tó bá jẹ́ pé ẹ̀kọ́ oníwèé NCE ni ó fẹ́ ṣe o. Ó ní àwọn tó bá jẹ́ pé ètò ẹ̀kọ́ dìgírì ni àwọn fẹ́ ṣe o, ó ní 23,000 ìyẹn ₦23,000 ni àwọn ń gbà. Ìwé ìròyìn People's Daily ló sì ní púpọ̀ ìròyìn yẹn ní àárọ̀ òní. Jẹ́ kí n lo ìròyìn eléyìí kí n fi káàdì ìròyìn nílẹ̀ o, níbi tí a ti kà tó jẹ́ pé ìròyìn tí ó bani lọ́kàn jẹ́, k'Olúwa kó máa ṣàánú wa nílẹ̀ Nàìjíríà o. Ṣé abiyamọ ó kú ọ̀rọ̀ ọmọ adíá fún ìròyìn yìí níbi tí a ti kà pé ọkùnrin kan ló ti jáláìsí báyìí nílùú Àkúrẹ́ o, lákòókò bó ṣe ń gbìyànjú láti dóòlà ẹ̀mí ọmọ rẹ̀ nínú ilé kan tó dà wó lulẹ̀ látàrí àrọ̀rọ̀dá òjò tó ṣẹlẹ̀. Gẹ́gẹ́ bí a ti kà síwájú sí i, àwọn tí ìṣẹ̀lẹ̀ náà ṣojú wọn, wọ́n ṣàlàyé pé ìṣẹ̀lẹ̀ náà wáyé ní aago 3 ọ̀sán gẹ́rẹ́gẹ́ ní àdúgbò kan tí wọ́n ń pè ní Ìtẹ̀dó Elédùmarè níjọba ìbílẹ̀ Àríwá Àkúrẹ́, nítòsí ìlú kan tí wọ́n ń pè ní Ọ̀balẹ̀ ní ìpínlẹ̀ Oǹdó lọ́hùn-ún. Obìnrin kan tí wọ́n ń pe orúkọ rẹ̀ ní Elizabeth Columbus léyìí tó jẹ́ olùgbé nínú ilé tó dà wó lulẹ̀ náà, ó ṣàlàyé pé apá kan ilé náà ló dédé dà wó lulẹ̀ lu ọ̀gbẹ́ni kan tí wọ́n ń pè ní Titus Adega àti ọmọ rẹ̀ tí ó jẹ́ ọmọ ọdún 5 tí wọ́n ń porúkọ tirẹ̀ ní Kizito Adega. Ó ní nǹkan yìí ló ṣekú pa ọkùnrin náà. Ó ní ó jẹ́ ìṣẹ̀lẹ̀ tó bani lọ́kàn jẹ́ púpọ̀ púpọ̀. Gẹ́gẹ́ bí a ti kà síwájú sí i, ẹni tó jẹ́ ìyàwó olóògbé yìí tí wọ́n ń porúkọ tirẹ̀ ní Margaret Adega, ó ní lójijì ní apá kan ilé náà dédé dà wó lulẹ̀ lé orí ọkọ tòun àti ọmọ tòun o. Ó ní ìta ni àwọn méjèèjì wà. Ó ní ṣàdédé ni òun wà ní ẹnu ojú oorun tó sì jẹ́ pé ìbòsí àti ariwo rárá tí ọmọ tòun ké yìí ló jí òun o. Ó ní òun sùn lákòókò náà ni o. Ó ní nígbà tí àwọn máa débẹ̀, ó ṣe ní láàánú o wípé ògiri àlàpà yìí ó ti wó lu ọkọ tòun àti ọmọ rẹ̀. Ó ní nígbà tí àwọn ń gbìyànjú láti kó àwọn ògiri yìí kúrò ní orí wọn ni àwọn ṣàkíyèsí wípé bàbá yìí ó ń gbìyànjú láti dáàbò bo ọmọ yìí kí ọmọ yìí kó má bàa ṣèṣe nígbà tí ògiri tó ń dà wó lulẹ̀ ni o. Ní nígbà tí àwọn máa fi kó òkúta kúrò, ó ní ńṣe ni ọmọ yìí wà ní ìsàlẹ̀ bàbá yìí, tó sì jẹ́ pé bàbá yìí ni ògiri yìí ló gbẹ̀mí rẹ̀. Ìròyìn yẹn ó bani lọ́kàn jẹ́ púpọ̀ púpọ̀. Kí Olúwa kó máa dáàbò bò wá nínú ewu gbogbo. Ìwé ìròyìn The Punch ló sì ṣe atọ́nà wa ní àárọ̀ òní láti mọ kúlẹ̀kúlẹ̀ síwájú sí i. Òun náà sì ni a ó máa fi ṣe ìlọ lórí ìròyìn ojú tó rèé ní ìkànnì Àlìyámọ̀ TV rédíò nílùú Abẹ́òkúta. Ẹ má gbàgbé bí ẹ ṣe ń darapọ̀ mọ́ wa, a wà ní ojú òpó Facebook, YouTube, Instagram, TikTok àti gbogbo àwọn ìkànnì káàkiri. Bẹ́ẹ̀ ṣe ń bá wa wò ó, ẹ máa pín kó délé kó dé òkú láti ẹsẹ̀ kùkú tó fi dé gbogbo àgbáyé. Ẹ má gbàgbé, ẹ gbé ìpolówó ọjà yẹn wá, ẹ tà níta kọ́ ọmọ ẹranko kó tó tà. Bí kò sí bí olójú ràngànà bó ṣe lè lójú tó kó máa ṣẹ́jú pàpàpà nínú òkùnkùn, ayé ò lè rí, ṣùgbọ́n tó bá jáde sí gbangba, wọ́n ó rí pé dájúdájú eléyìí ó ní ẹ̀yinjú. Òwe ni mo fi léyìí pa. Ẹ gbé ìpolówó ọjà yẹn wá ni mò ń sọ, torí pé kò sí ọjà tí ẹ lè máa tà bí ẹ kò bá polówó ẹ̀ ní ìkànnì yìí, ayé ò ní rí nǹkan tí ẹ̀ ń tà. Dánwò ló bí ìyá ọ̀kẹ́rẹ́. Oníyàn ṣeun, ọlọ́bẹ̀ ṣeun, gbogbo ẹ̀ tí ẹ bá fẹ́ jẹ́ fún ti àárọ̀ òní, àlùlọ́gbọ̀n pé ẹ ṣe é pọ̀. Ọpẹ́ púpọ̀ lọ́wọ́ aránni aránni bánidébẹ̀, òun ló jẹ́ kẹ́ ẹ máa rí wa wò kérékété nílé. Bákan náà, Ajari Scott, òun ni ọlọ́wọ́ ọ̀dán tó ń tẹ̀ sókè tẹ̀ sílẹ̀. Ọládòkè Adéolú lórúkọ tèmi, èmi lọ́mọ bá gúnlẹ̀ èdè òyìnbó ogunlẹ̀ ìjọ àgbéṣẹ̀yẹ ọmọ òlọ́ba méjì lóye. Lágbára Ọlọ́run, ọ̀sẹ̀ yìí A ti ń lọ sí òpin ọ̀sẹ̀ lóní wẹ́rẹ́dìwẹ́rẹ́, á dùn fún wa gbọ̀ngbọ̀n kan sí gbogbo làálàá wa lókè ìpẹ́. Ọlọ́run á bùkún. Ẹ ṣeun ẹ̀.